Orúkọ tèmi ni Oyèbámijí Mujib Òjó, tí gbogbo èèyàn mọ̀ sí DJ Okroch.
Báwo lẹ jẹ́ sí olóògbé Sisi Quadri?
Ah, àbúrò ni mo jẹ́ sí, ìyá kan náà, bàbá kan náà, èmi ni last born wọn.
So gẹ́gẹ́ bá ṣe gbọ́, ó dàgbọ́n lẹ́yìn ní PA wọn tí ẹ mọ everything nípa wọn. So kí ni ohun tẹ́ lè sọ fún wa ráńpẹ́ ní ipa wọn lẹ́nu?
Èmi náà ń PA wọn torí èmi àti ẹ̀ náà lájọ súnmọ́ra wa jù. Àmọ́ nǹkan tí mo lè sọ nípa wọn ó pọ̀, bọ̀ ilẹ̀ oṣù bọ̀ yín sọ díẹ̀ ńbẹ̀ ni. Níbi bíbá yìí tí àwa kọ́ mosque gan sí, a kàn wá ya iṣẹ́ yẹn gan bí iṣẹ́ local movie la wá yà lọ́jọ́ yẹn. Lọ́ bá fẹ́ kírun, wá tásìkò kírun yẹn. Táìmù yẹn ni mosque kékeré kan wà tán ní bíbá, atẹ́gùn wá gbé. Wọ́n á ní ṣé àwọn ò ní kírun ní wọ́n ní mọ́sáàsì tẹ́ fẹ́ kírun sí, atẹ́gùn ti gbé. Wọ́n á ní ọ̀dà, Ọlọ́run ó sì ṣèyanu. Nínú ìlérí tí wọ́n ṣe níbi bí mo lè pè níbi bí 1.5 years ago nígbà yẹn, but ráyè ráyè wọn ni a fi ń ṣe, la fi ń ṣe báyẹn pé ok ọ̀ya o. Inú ìlérí wọn wá rè, wọ́n travel, wọ́n dé. Ẹ̀yin náà wá tún wá wò bóyá bí kò wá tó bí kò tí pé 3 months tí ọlọ́jọ́ fi dé, tó dẹ̀ sí tí ẹ̀dá lè ṣe sí. Àbá pé ok, gbogbo nǹkan ìlérí tó dẹ̀ mo ṣe tó ń ṣe là mú ṣẹ, torí wọ́n ní ẹyọ kan yẹn tó bá náà fẹ́ ṣe nǹkan fún yàn, ah, yóò pẹ́, yóò yà, ẹ̀gbọ́n mi ó ṣe o, wàláhì lẹ́sìn yóò ṣe. Àwọn ọmọ kan náà wà tó jọmọṣẹ́ wọn tó yẹ ó ṣe àdéhùn fún ká fún ní machine ìránṣọ àti gbé yẹn fún ẹ̀hẹ̀ pẹ̀lú mosque yìí náà káàkiri káàkiri gan àwọn nǹkan míì bẹ́ẹ̀ náà. Àwọn mosque míì tó bá pẹ́ bóyá ilẹ̀kùn bá já, tó yẹ pé wọ́n á ní ká lọ ṣe, àlọ́ ṣe, torí tó wà lọ́kàn rẹ̀ kó tó lọ nìyẹn. Bí omi tó dẹ̀ ṣe fún mọ́mi wa náà, kó ló bá fọ̀run kẹ́mọ́ wa náà, a máa ń lọ bẹ̀ lọ pump ẹ̀ fún wọn, torí bẹ́ẹ̀ omi máa ń wọ́n wọn níbẹ̀, a máa ń lọ pump ẹ̀ fún wọn. Ó tiẹ̀ wá kéré tán ní a week, a dẹ̀ máa ń lọ bẹ̀ lẹ́ẹ̀mẹ́rin, ẹ̀mẹ́ta, bá a ṣe máa ń lé bẹ̀ nìyẹn tá a máa ń pump fún wọn.
Ok, fún àwọn desire wọn tí ẹ wá achieve, báwo nínú tí ń gan àṣàbúrò, báwo ni ń ṣe dùn sí?
Ah, mi ní parọ́ fún yín ní èní, alhamdulilayi, èmi nínú mi dùn jù, torí ó lè fẹ́ lómi kí èròǹgbà èèyàn kò tó máa di mímú ṣẹ lẹ́yìn rẹ̀. Ó lè nídìílé mi, òun ló burú jù. Ẹni tó yẹ kí mọ́sáàsì pọ̀, mọ́sáàsì pọ̀ lóòótọ́, bọ́ ẹni tó fowó ara ẹ̀ kọ́ mọ́sáàsì káàkiri ò tó nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnu mi gbà ni omi ò sọ̀rí gan látún ti sọ déèyàn ní owó lápò kó wá kọ́ mọ́sáàsì káàkiri lẹ́yìn àwọn ará Saudi tó ń kọ́ kiri lókù. Ó le fẹ́ lómi, àfẹ́ tí ó bá kọ́ nu ilé rẹ̀ ni kò kọ́ sínú ilé rẹ̀, ó kọ́ fún lu ni. Wọ́n máa máa kí jímọ̀ bẹ́ẹ̀ àkọ́yìn wọn ṣe sọnù àwọn program tán tó ṣe. Mo inú mi dùn gan.
Alright, so ohun ọpẹ́ yín fún àtàwọn family àtàwọn ẹ̀gbọ́n yín tó jẹ́ kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ.
Ah, ọpẹ́ pàtàkì fún gbogbo family mi látòrí bàbá wa tí dórí àwa tá a kéré àtàwọn tó tún jẹ́ ọmọ ọmọ. Inú mi dùn gan-an ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ọlọ́run ní ba ìbí wa jẹ́. Ìbí wa tó ń dùn yìí, Ọlọ́run ní jẹ́ ó kan lágbára Ọlọ́run. Á dẹ̀ pẹ́ fúnra wa. A òkè òkè, á tún rẹ́ni tó tún máa ju sí kọ̀dọ̀ inshallah kuburatullah, á tún rẹ́ni tó tún máa jù lọ nínú ẹbí yìí, torí ẹni tí ò bá ti dúró, yóò máa tẹ̀síwájú ni.
Ẹ ṣé gan sir. Bá dárúkọ yín sir.
Orúkọ mi ni Ọmọọba Alidu Adeleke Adéríbigbé.
Kí lẹ sọ fún nípa ohun tá à ń ṣe báyìí ní ọ̀sán yìí?
Tó àdúpẹ́ fọlọ́run ọba, Ọlọ́run ọba ilé ètò tó yẹ pé bá ṣe wù ní máa ń ṣe ọlá rẹ̀. Èyí tá à ń ṣe, à ń ṣe fún àbúrò mi, ọmọ ìyá mi, Oyèbámijí Kọ́dírì Ọmọtọ́lání, tí gbogbo àgbáyé mọ̀ sí Sisi Quadri. Mọ́sálásí tá à ń ṣe ní orúkọ rẹ̀, torí pé àdéhùn tó ṣe fún wọn nígbà tí ó wá síbí ní pé ó máa ṣe mọ́sálásí fún wọn. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbà tó ṣe tó ti kọ́ sínú ìwé, gbogbo àwọn nǹkan tó ti kọ́ sínú ìwé pé òun fẹ́ ṣe, gbogbo ẹ̀ náà là ń ṣe lẹ́yìn rẹ̀. So títorí ti Sisi Quadri, mọ́sálásí tó lóun ọkọ̀ fún ọ ní Òkè Ògùn bíi náà làwa bá ń sí lónìí, tá à ń ṣe lónìí nìyẹn.
So bí ọ̀rọ̀ ìgbìyànjú rẹ̀ wá ní fún àwọn bí tó jẹ́ akẹgbẹ́ àbí àwọn ẹgbẹ́ sọ̀rọ̀ pé àwọn náà fẹ́ di eléré orí ìtàgé tó sì ń bọ̀.
Ó àdúpẹ́ fọlọ́run ọba, gbogbo àwọn eléré orí ìtàgé pátápátá, Ọlọ́run jẹ́ wọ́n rí àyọkú mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ó kù, Ọlọ́run ó jọ̀ọ́ dàgbà láàrin wọn, kí kálukú kọ́kọ̀ tán re kó ṣe dáadáa. Ẹni tó bá kọ̀ tán re tó bá ṣe dáadáa, iná lọ́lọ́run bẹ lẹ́yìn rẹ̀. Dáadáa tí Quadri ṣe ìtàn pẹ̀lú ìtàn rẹ̀ tọkọ, iná ló já ríru eléyìí ṣe fún un. So kọ́lọ́ aláàánú kọ́ aláàánú jùlọ kọ́mọ́jẹ́ kẹ́ni ẹ̀kọ́ yọkú nu wọn mọ́. Gbogbo àti sì ń bọ̀ lẹ́yìn náà, kí wọ́n wo ti Sisi Quadri náà, kí wọ́n fi kọ́ sí ìdààmú ìbànújẹ́. Ọlọ́run níjọ́ tọ́sẹ̀ nìkan wọn. Àti bàbá wa tó wá ṣẹ́kù nílẹ̀ tó bí Sisi Quadri, bàbá wa ń bẹ láyé tó, Ọlọ́run ò má jẹ́ kí wọ́n rí kú nǹkan kan nu wa mọ́, má jẹ́ wọ́n rí kú ọmọ mọ́, wá jẹ́ kẹ́mi wọn ó gùn nínú ti dáadáa.
Ẹni ayé ń fẹ́ ni bàbá náà. Ọlọ́run má padà lẹ́yìn wọ́n, jẹ́ wọ́n wọ́ọ̀kùn láíláí, àti gbogbo ẹni tó wá bí, àti gbogbo ẹ̀gbọ́n tó tá a jẹ́gbọ̀n fún Sisi Quadri, àti gbogbo àwọn àbúrò lẹ́yìn rẹ̀, mọ́jà ara yòókù wa mọ́. Ọlọ́láwà lákùúwátá ilà abilà làzim. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ tí wọ́n fẹ́ ti bí Sisi Quadri, tọ́lọ́n bá fún wọn lórí ọ̀fẹ́, èèyàn fẹ́ máa ń kọ́wé èèyàn. Tọ́lọ́n bá sọ pé àní gbé ọ̀dìdì, kò ní gbéde. Tọ́lọ́n bá sọ lóun ó gbéyàn dìde, yóò gbéyàn. Gbogbo ẹni tó fẹ́ kọ́ sí Sisi Quadri, irú wà tí Sisi Quadri wù tó gba ayé fífẹ́, tó gba ayé fífẹ́, iná ìlàfẹ́ kí wọ́n máa wù. Ọlọ́run máa fún wa sí i.